Nítorí ikú àìtọ́jọ́ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, àwọn ọ̀dọ́ ju iná sí ààfin ọba londo. Àṣírí tí kò bò ni pé ọ̀rọ̀ lọ́balọ́ba ti ń dá ìjà sílẹ̀ rẹpẹtẹ láàrin àwọn olóyè ìlú, pàápàá jù lọ àwọn afọbajẹ lásìkò tí wọ́n bá fẹ́ẹ́ yan ọba tuntun. Olórí nǹkan tó máa ń dájà náà sílẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn, látàrí bí àwọn ọba kan ṣe máa ń kọ̀ jálẹ̀ láti ṣe ètùtù tí wọ́n lérò pé ó ta ko ẹ̀sìn tiwọn. Àwọn ọ̀dọ́ ìlú Ìkún Àkókò nípínlẹ̀ Ondo gbé pẹ́rẹ́gì kaná láàfin ọba wọn, Oníkùn ti Ìkún Àkókò, ìyẹn Ọba Olókùnbọ́lá Adédọ̀yìn, lọ́sẹ̀ tó kọjá. Wọ́n ní kábíyèsí kọ̀ láti ṣe àwọn ètùtù kan sáàrin ìlú látàrí bí ọba náà ṣe sọ pé òun ti di àtúnbí nínú Kristi. Wàhálà kékeré kọ́ làwọn ọ̀dọ́ ìlú bá kábíyèsí náà fà, kódà wọ́n jó ààfin aláyélúwà kanlẹ̀, wọ́n tún fẹ́ẹ́ lu kábíyèsí. Ọpẹ́lọpẹ́ pé bàbá náà kò fojú di Ṣàngó tó tètè yáa bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Ohun kan ṣoṣo táwọn ọ̀dọ́ ìlú náà ń tẹnu mọ́ ni pé ìfẹ̀míṣòfò pọ̀ láàrin ìlú. Wọ́n ní ṣe làwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n ṣiṣẹ́ fún ìdàgbàsókè ìlú ń kú léraléra, tí kábíyèsí kò sì rí nǹkan kan ṣe sí i. Gẹ́gẹ́ bíi ọ̀rọ̀ táwọn ọ̀dọ́ náà sọ lásìkò ìfẹ̀hónú hàn náà, wọ́n ní ọdún 19 rèé tí kábíyèsí ti gorí ìtẹ́, kò pẹ́ sígbà náà ló gba ẹ̀sìn ìgbàgbọ́ tó sì ń jíyìnrere kiri, ṣùgbọ́n síbẹ̀ ṣe ni ìlú ń kan gógó sí i. Wọ́n wàá rò pé àwọn ètùtù tó yẹ kí adarí ìlú ṣe tàbí kó pàṣẹ fáwọn àwòrò-ṣàṣà láti ṣe tí kò wáyé ló fa ikú àìtọ́jọ́ àwọn ọ̀dọ́ láàrin ìlú. Ọ̀rọ̀ náà wàá dà bíi ẹni tí wọn kò fẹ́ nílùú tó ń dá orin. Àwọn àgbààgbà kan láàrin ìlú náà ṣègbè lẹ́yìn àwọn ọ̀dọ́ náà. Wọ́n ní ìgbà ọba Olókùnbọ́lá kò tu ìlú lára nítorí pé àwọn alálẹ̀ kò gbọ́ èdè tí kábíyèsí fi ń ṣe àdúrà. Wọ́n ní èdè àbínibí tí àwọn alálẹ̀ gbọ́ ní ètùtù fún ìlú. Olóyè kan tí kò dárúkọ ara rẹ̀ sọ pé ẹni tó bá ti mọ̀ pé òun kò ní í ṣe ètùtù ìlú kó má lọ́ọ́ bá wọn du ipò ọba rárá, nítorí pé ìdàlú náà ní ìṣèlú. Ó ní ètùtù ní ìlú máa ń ṣe láti lé aburú tàbí àjàkálẹ̀ àrùn kúrò nílùú, ṣùgbọ́n bí olórí ìlú kò bá fẹ́ẹ́ gbọ́ ọ̀rọ̀ àwọn alálẹ̀ adúláwọ̀ sétí tó jẹ́ pé ẹ̀sìn tilẹ̀ òkèèrè ló gbé lọ́wọ́, kò lè sí ìgbọ́ra-ẹni-yé rárá. Ọba Adédọ̀yìn nígbà tó bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ ló ṣàlàyé pé ọdún 19 rèé tí òun ti wà lórí oyè. Ó ní ìlọsíwájú ìlú náà ni òun máa ń fi gbogbo ọjọ́ ayé òun wá, ṣùgbọ́n táwọn ọ̀dọ́ ìlú wàá yí ikú àìtọ́jọ́ tó ń pa àwọn èèyàn ìlú mọ́ ẹ̀sìn òun lọ́rùn. Ó ní kí òun tóó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti ki iná bọ dúkìá olówó iyebíye. Ilé epo tóun fi ń ṣọrọ̀ ajé ni wọ́n kọ́kọ́ jó kanlẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rọ amúnáwá tí owó tó lé ní mílíọ̀nù 2 náírà. Kábíyèsí náà ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bíi afàdúràjagun, tóun náà sì láwọn ọmọ ogun nínú Kristi táwọn jọ ń gbàdúrà fún ìlú Ìkún Àkókò, ṣùgbọ́n òun kò lè sọ pàtó ibi tí ikú òjijì gbà wọ ìlú náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti bá àwọn afurasí kan tí wọ́n kà mọ́ ibi ìṣẹ̀lẹ̀ náà. Wọn yóò fojú ba ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí.